Àbí kí wọ́n pè mí, à ń gbọ́ ìbò wọ́n ní ọ̀dà tí bá ti dé ibi tá à ń lọ ń gbé ìbò à láì lọ sùkú. Bí wọ́n ṣe gbé masínì nìyí nígbà táwọn wájú dẹ̀ báyìí, wọ́n sọ mí nínú ọkọ̀ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lẹ́sẹ̀.
So oògùn àgbà tẹ́ fẹ́ Oògùn àgbà tẹ́ fẹ́ ṣe ló gbé yín débi báyìí báyìí.
Ká fi dọ́yọ̀ọ́. Òun ló gbé mi dé báyìí o. Tí lọ́dọ̀ náà pé ohun tí ṣèèṣì lélẹ́yìí jẹ́, ó ṣèèṣì ni o. Irú eléyìí ò ní wáyé mọ́ o. Tó bá tó ṣẹlẹ̀ báyìí, kò sí kankan mọ́, àtàmọ́tì láìlè kedere ni o.
Ismail Abdullah.
Kí ló gbé yín débí?
Mo fi egun ẹ̀ ṣe àṣejẹ onígbín mẹ́ta.
Ẹ fi egungun èèyàn ṣe àṣejẹ onígbín?
Mẹ́ta.
Mẹ́ta. Ibo lẹ ti rí egungun?
Ó ti tó bí ọdún 4 tí ẹnìkan fún mi. Ẹni yẹn ló ní tí mo bá lò wípé ó máa ń ṣe, ó dẹ̀ kọ́ mi ní ohun tí màá fi ṣe.
So ẹ ti wá fi ṣe talẹ wá fi ti àwọn bíi mélòó lẹ ti fi ṣe àṣejẹ fún?
Mi ò fi ṣe fẹ́ nìkan o. Mo lọ, mo lè ra ìgbín mẹ́ta, mo sì ṣe é jẹ fúnra mi.
Ok, oògùn kí ni?
Wọ́n ní oògùn pé ó mú àánú wá àwúre ni. Mi ò dẹ̀ rí nǹkan kan láti ọdún 4.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Mo ń kọ́ ọmọ kéwú.
So ṣẹ́yìn ti rí i pé àwọn èèyàn ń lorú nǹkan báyẹn rí, wọ́n dẹ̀ dolówó ni?
Ah, mi ì rí o. Ẹ mọ̀ pé.
Orúkọ mi ni Wàsíù Tìjání.
Báwo ni ẹ ṣe di ará àgọ́ ọlọ́pàá?
Nurudeen Abdulganiu ni wọ́n mú. Òun ló mú wọn wá sọ́dọ̀ mi nígbà tó ní wọ́n béèrè pé ta ni òun túmọ̀ tí máa ń lo ẹ̀yà ara èèyàn. So,
Ẹ̀yà ara èèyàn wo lẹ́yìn ti lò?
Ẹran.
Ẹran?
Bẹ́ẹ̀ ni.
Ah, kí ni oògùn kí wá ní báyìí?
Oògùn àwúre ni.
Ibo lẹ ti ń rí ara èèyàn tẹ́ ń lò tẹ́ fi ń po gbogbo ẹ̀ papọ̀?
Lọ́dọ̀ Sulaimon ni mo ti máa ń rí.
Ibo nìyẹn ń gbé?
Ní Ṣakí.
Ok, èló lẹ máa ń rà á?
A máa ń rà iye tá a bá ti fẹ́ rà la máa ń rà, bóyá bíi 20, 30.
Kí ló gbé yín débí? Àti pé alákọ̀ọ́kọ́, kí lorúkọ yín?
Abiola Nasiru.
Ẹ máa tó bí ọmọ ọdún mélòó?
Bí 46 years.
Wọ́n ní ọwọ́ yín ni wọ́n ti bá àwọn ẹ̀yà ara èèyàn.
Bẹ́ẹ̀ni.
Oríṣiríṣi ara èèyàn ń bí báyìí.
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe dọ́wọ́ yín?
Mo gbà á lọ́wọ́ Taofik ni.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ó wà ń bí, òun náà wà ń bí.
Ó wà ń bí. Kí lẹ máa fi ń ṣe?
A fi ń ṣe àwúre.
Àwúre. Ok. Èèyàn mélòó lẹ ti fi ṣe é fún tí ó dẹ̀ ti ṣoríire?
Kò sí.
Kò sí?
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tí ẹ ṣe wá tí àwọn kinní yìí ṣì wá wà lọ́wọ́ yín nígbà tẹ́ mọ̀ pé ẹ ti ṣe àwọn oògùn àwúre yìí fún alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì kò ṣoríire? Kí ló dé tẹ́ ṣe wá keep àwọn kinní yìí sí àkàtà yín, tẹ́ dẹ̀ tún fi ń ṣiṣẹ́ yìí, tẹ́ lọ ń wá ara èèyàn káàkiri?
Èyí tó ti mú wá fún mi náà ni mi lò tán ni mo fi ló wà nulẹ̀.